Náà máa dá fún gbogbo ilẹ̀ Yorùbá yìí.
Hayyakumullah.
Ọ̀pọ̀ òpé màṣọ àbáláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Ètí ìpé mẹ́ta.
Ìpín mẹ́ta.
Abẹ́lé Ọlọ́run. Ọlọ́run ọ̀dà wà láàfin.
Àmín.
Ọba dáadáa. Ọba wa ẹgbẹ́ ogun wọ́n wí ọ̀rọ̀ kan gé èlò.
Hayyakumullah.
Àwọn èèyàn wá sì wọ́n gbọ́. Nígbà tó wáyé báwọn èèyàn ṣe àwọn bọ́ǹgà tó di jímọ̀ tó tẹ̀lé wọ́n wá jáde wọ́n ní rárá o. Ntẹ́mi ń sọ kọ́lẹ̀ ní ń sọ ntẹ́mi ń sọ lélẹ̀.
Allah.
Wọ́n wà nínú mọ́sálásí nígbà tí bàbá wa láàfin wá wọ jímọ̀. Wọ́n wá ní mọ́sálásí yìí o, mọ́sálásí ọba ni.
Allah.
Àyẹ̀kọ́ wọ́n ní mọ́sálásí yìí o, mọ́sálásí ọba ni. Aláàfin ló ní mọ́sálásí wọ́n ti wí ló. Àwọn èèyàn wá jáde àwọn aláṣìgbọ́ ọ̀rọ̀. Wọ́n lẹ́yìn tẹ́ ẹ máa sọ pé ọba kọ́lé ní mọ́sálásí náà ń pọ̀ láyìí ní ìsín o.
Àbòsí ni.
Bàbá wa igi ogun wá jáde ńgbà tí lórí tí màá tó tẹ̀lé lórí à ẹ̀yìn tẹ̀mí wí kọ́lẹ̀ wí. Ẹ̀yìn tẹ̀mí wí ni wípé lọ́yọ̀ọ́ Aláàfin tí a níbí táwọn wà yìí o, ẹni tó dá láàfin òun ni bàbá wa ọba Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù kejì. Báwo ti ẹlẹ́wù ẹ̀tù àkọ́kọ́ àárín tí ìgbé kejì báyìí ní ìsìn àwọn sì ló ti ọ̀ pẹ́ dáadáa. Wọ́n bá lọ bí 100 ọdún kan bẹ̀ ká máa lọ ká má bàa ju ayé. Ẹ wá wọ nǹkan wọ́n wá lọ́dà o, kí ni ó kọ kábíyèsí wọn bá kì í mọ̀. Èmi tí mo sọ̀rọ̀ ńkọ́ Dáúdà, ìwọ ńkọ́ Tájù, ìwọ ńkọ́ Kàbírù, ìwọ ńkọ́ Mọ̀nsúrà, ìwọ ńkọ́ Àbíbá. Àkíìmù ni mọ́sálásí ó ṣe á dé mọ̀. Dáúdà ni mọ́sálásí ó ṣe á dé mọ̀. Mọ̀nsúrà ni mọ́sálásí ó ṣe á dé mọ̀. Àkíìmù náà sọ pé Jósẹ́fù ni mọ́sálásí.
في اللسان وفي دمي يمجدها قلبي ويدعو لا
Àwọn wá sọ pé bàálù tí yóò ní mọ́sálásí, ní tí wọ́n sọ ní pé kèé ṣe mùsùlùmí kèé sì kí o. Ẹni tí èyí ṣe mùsùlùmí ò lè ní mọ́sálásí lẹ́yìn.
في اللسان وفي دمي.
Ọba àbàkí mo máa ń sọ yàrá àbí Ọ̀yọ́. Ìsì tó ń bẹ mọ́sálásí tó ti máa ń sọ̀rọ̀ lọ́wọ́ pé àjọ ní ni táwa jọ ní. Torí bẹ́ẹ̀ Aláàfin Ọ̀yọ́ àjọ ní mọ́sálásí ni. Ọba àlù tí kì í ṣe mùsùlùmí kò ní mọ́sálásí. Àwọn ọmọ nígbà bàbá àlù nínú àwọn sọ pé òun ní mùsùlùmí. Òun náà ṣe kí ni o? Òun ní mọ́sálásí.
يمجدها قلبي ويدعو لا فمي.
Mo fẹ́ yóò kí Aláàfin.
Hayyakumullah.
Àwọn ọmọ ìṣẹ́jú ọ̀la náà mo fẹ́ lò torí pé àjò rẹ̀ jìnnà.
Ọlọ́jà rí pé ó ti dúró ẹ̀kọ́ àwọn.
Mo kí gbogbo ẹ̀yin ńlá ńlá tẹ̀ ń lẹ́lẹ̀.
Lórí ìkàlẹ̀.
Gbogbo ẹ̀yin àfáà. Bàbá wa Nàkíbù. Ẹ àwọn ó sì nu mo kí ǹjẹ́ kójọ ìdá pọ̀.